Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ láàárọ̀ yìí o. Olúwa, ìwọ ni ó yẹ lọ́jọ́ gbogbo láti gba ògo ọlá, ògo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó. Ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí ó ṣeun o, àánú rẹ̀ dúró títí láé. Wípé kásá máa yìn Olúwa, kásá máa yìn Olúwa, kásá máa yìn Olúwa o, nítorí oore rẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, fún gbogbo oore rẹ̀, fún gbogbo àánú rẹ̀, fún gbogbo ìfẹ́ rẹ̀ lórí ayé wa. Ògo ni fún orúkọ rẹ̀ o. Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2022. Ògo ńlá ni forúkọ rẹ̀. Mo kí wa pé a kú ojúmọ́ òní o. Ìbùkún Ọlọ́run, ayọ̀ rẹ̀ lórúkọ Jésù yóò jẹ́ tiyín. Ìmọ̀ ọ̀tá, ìmọ̀ èṣù, ìmọ̀ àwọn ẹni ibi kò ní jọ lórí yín. Ẹ ti rá àánú gbà, ẹ sì máa rí gbà sí lọ lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní là ń wò nínú ìwé Rúùtù orí 1, ẹsẹ̀ 16, 17 àti 18. Èyí tí ó kà báyìí wípé Rúùtù sì wípé, má ṣe rọ̀ mí láti fi ọ́ sílẹ̀ tàbí láti padà kúrò lẹ́yìn rẹ, nítorí ibi tí ìwọ bá ń lọ ni èmi ó lọ, ibi tí ìwọ bá sì wọ̀ ni èmi ó wọ̀. Àwọn èèyàn rẹ ni yóò máa ṣe èèyàn mi, Ọlọ́run rẹ ni yóò máa ṣe Ọlọ́run mi. Ibi tí ìwọ bá kú sí ni èmi ó kú sí, níbẹ̀ ni a ó sì sinmi. Kí Olúwa kí ó ṣe bẹ́ẹ̀ sí mi àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí ohun kan bí kò ṣe ikú bá ya ìwọ àti èmi. Nígbà tí òun rí i pé ó ti pinnu rẹ̀ tán ní láti bá òun lọ, nígbà náà ni ó dẹ́kun ọ̀rọ̀ yìí bá a sọ. Kí Ọlọ́run kó bùkún fún wa. Ní àárọ̀ yìí, kókó ọ̀rọ̀ tí à ń gbọ́ ó ní ìpinnu àwọn ọlọ́gbọ́n. Ìpinnu àwọn ọlọ́gbọ́n. A rí bíbà yìí, ibẹ̀ ni wọ́n ti sọ nípa àwọn ìdílé kan tí wọ́n jẹ́ ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n nítorí àìlóye wọn, nítorí àìgbónádénú, àìjínádénú, àìgbáramú wọn nínú ẹ̀mí, àìdàgbà nínú ẹ̀mí wọn, ó mú kí wọn kúrò nílùú wọn nítorí ìyàn. Wọ́n wá wá sí Móábù, léè tó sì ṣe lòdì sí ìlànà Ọlọ́run. Ọlọ́run ti sọ fún wọn tẹ́lẹ̀ wípé ohunkóhun tó lè ṣẹlẹ̀ o ní ibi, ẹ gbọ́dọ̀ lọ sí ilẹ̀ gèfèrè o, ẹ gbọ́dọ̀ lọ síbẹ̀ o. Ṣùgbọ́n àwọn ọkọ àtìyàwó yìí, tí à ń pè ní àwọn ọkọ àtìyàwó yìí, àwọn ò bẹ́sùbẹ̀gbà, wọ́n lọ síbẹ̀. Elimeleki àti Naomi wọ́n lọ sí, wọ́n lọ àtàwọn ọmọ wọn, wọ́n lọ síbẹ̀. Ìṣẹ̀lẹ̀ sì ṣẹlẹ̀ ńbẹ̀. Gbogbo nǹkan tí wọ́n kó lọ síbẹ̀ lọ parẹ́. Obìnrin yìí nìkan, Naomi nìkan ló kù. Ìyàwó kan nínú ìyàwó ọmọ rẹ̀ nígbà tí Naomi tó gbọ́ pé Ọlọ́run ti bẹ àwọn ìtorí ìyàn tó fi kúrò ní Bethlehem, tó fi kúrò nílẹ̀ Ísírẹ́lì, Ọlọ́run ti mú yàn kúrò, ó ti mọ́pọ̀n wá. Ohun tó wá sá lọ bí ó ti ń jẹun, ó ti jẹ kú mọ́ oúnjẹ, wọ́n ti jẹ kú, wọ́n ti jẹ gbogbo ẹ̀ mọ́ oúnjẹ. Ó wá gbọ́ pé Olúwa ti bẹ̀lẹ̀ rẹ̀, ó wá padà. Níbi tó ti ń padà yẹn, àwọn ìyàwó ọmọ rẹ̀ méjì ìkan padà, ìkan lòun ò ní padà. Kì í ṣe pé òun náà ò léèyàn o, ó léèyàn, ṣùgbọ́n ó kàn sí ẹ̀rí ìmọ́lẹ̀ kékeré, ìmọ́lẹ̀ Ọlọ́run kékeré nínú ayé Naomi ló sọ pé òun ọba lọ, òun ò ní dúró bí òkùnkùn yìí mọ́. Nítorí náà, ìpinnu tó ṣe yìí, ó sì á sọ di nǹkan ńlá ní ilẹ̀ Ísírẹ́lì títí di òní. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala ọ̀nà àkọ́kọ́ ní oríṣi ìpinnu tó wà àti àpẹẹrẹ rẹ̀. Abala ọ̀nà kejì, ó ní ọ̀rọ̀ lórí ìpinnu ọlọ́gbọ́n. Abala ìkẹta, ó ní ohun tí ìpinnu ọlọ́gbọ́n tó máa ń sọ ní dà. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, orísun ìpinnu tó wà àti àpẹẹrẹ rẹ̀. Ìpinnu mẹ́ta ló wà. Ìpinnu àkọ́kọ́ ni ìpinnu rere. Ìpinnu rere yìí, ó ní bóyá ẹ̀yin fẹ́ lọ sí school, ẹ fẹ́ di doctor, ẹ sì pinnu láti máa lọ sí school. Bóyá ẹ fẹ́ di oníṣẹ́ ọwọ́, ẹ sì pinnu láti máa ṣe láì Kọ ìyà tí ẹ rí tàbí bó ti nira tó, ẹ sì pinnu rẹ̀ títí tẹ́ ẹ fi dì í. Bóyá ẹ fẹ́ jóníṣòwò, bóyá tẹ́ ẹ fẹ́ dì, ohun kan tẹ́ ẹ fẹ́ dì yẹn, tẹ́ ẹ sì pinnu láti dì, láti wípé tẹ́ ẹ ṣe ni, tẹ́ ẹ sì ṣe, ìpinnu rere ni. Ìpinnu rere ni àpẹẹrẹ rẹ̀ nù. Bàbá sọ nípa ìpinnu búburú, ó ní kéèyàn ó pinnu, kéèyàn ó kó ọkàn rẹ̀ gírí wípé òun ó ṣe ntí ntọ́lọ́run ọ̀fẹ́, ntí ọ̀dà ẹ̀ṣẹ̀. Ìpinnu burúkú nù. Ẹ wo àpẹẹrẹ, ẹ wo Éfà àti Ádámù. Ìpinnu kan wọ́n ṣe, ìpinnu tí wọ́n ṣe yẹn tí wọ́n fi jẹ èso tọ́lọ́ ní wọn ọmọ jẹ, ìpinnu búburú ni. Ìpinnu kan ni ẹni Káínì ṣe tó fi pàbúrò rẹ̀, ìpinnu búburú ni. Ìpinnu kan náà ni Rúbẹ́nì ṣe èyí tó fi súnmọ́ ìyàwó bàbá rẹ̀, ìpinnu búburú ni. Ìpinnu búburú ò ní wọ́n yẹn, àpẹẹrẹ rẹ̀ nu. Ìpinnu kẹta ó ní ìpinnu ọlọ́gbọ́n. Nígbà tá a bá ń sọ nípa ìpinnu ọlọ́gbọ́n, ó dáa ju gbogbo ìpinnu lọ, ó jẹ́ ìpinnu rere. Ìpinnu rere yìí, inú èyí ni ìpinnu téèyàn, ó jẹ́ ìpinnu téèyàn ṣe láti kọ èṣù sílẹ̀, láti fi ayé rẹ̀ fún Ọlọ́run. Irú rẹ̀ onírú ti Rúùtù yìí tí Rúùtù ṣe. Ó kọ òrìṣà lé bàbá wọn, àwọn èèyàn òrìṣà, àwọn tí ọmọ Ọlọ́run, ó kọ̀ sílẹ̀, ó wá gbọ́ Ọlọ́run Ísírẹ́lì àti àwọn èèyàn rẹ̀. Àpẹẹrẹ rẹ̀ nìyẹn. Mo bọ́ sí abala ìsọ̀rí kejì. Èyí ni ọ̀rọ̀ lórí ìpinnu ọlọ́gbọ́n. Ó yẹ láti wá ṣàlàyé lórí kí ni à ń pè ní ìpinnu ọlọ́gbọ́n gan. Nígbà téèyàn bá pinnu láti kọ èṣù, tó kọ èṣù, ìṣesí èṣù, ìrìn èṣù, èṣù ní èèwọ̀sọ, èṣù ní máa wọṣọ wòwò, èṣù ní òní tìjú. Nígbà téèyàn bá pinnu láti kọ èṣù sílẹ̀ láti gba Jésù, ìpinnu ọlọ́gbọ́n ni. Nígbà téèyàn bá pinnu láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ láti gba ìwà mímọ́ Jésù, ìwà Jésù, ìpinnu ọlọ́gbọ́n ni. Nígbà téèyàn bá pinnu láti kọ ayé sílẹ̀ gba Jésù, ìpinnu ọlọ́gbọ́n ni. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, irú ìpinnu yìí ni Rúùtù ṣe. Ó kọ gbogbo, ó kú, ó ní òun ọmọ bá ìyàkọ òun lọ. Ẹni tó wá ju ìyàkọ lọ, ẹni ó kọ ìlú tiẹ̀ sílẹ̀, ó kọ àwọn èèyàn ẹ̀ lẹ̀, ó wá pinnu láti tẹ̀lé ìyàkọ ẹ̀. Nígbà téèyàn náà bá pinnu láti tẹ̀lé Jésù, láti kọ èṣù ayé, èṣù ẹ̀ṣẹ̀ sílẹ̀, láti kọ òrìṣà sílẹ̀, láti kọ ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn, ìfẹ́kúfẹ̀ẹ́ ara sílẹ̀, téèyàn wá gba Jésù, tó gbà láti máa tẹ̀lé Jésù, tó gbà láti máa ṣèfẹ́ Jésù, ìpinnu ọlọ́gbọ́n ni. Nígbà téèyàn bá kọ̀, tó bá pinnu wípé n ò sí ẹni ṣèṣekúṣe mọ́ títí tí n ó fi ṣègbéyàwó, n ò sí ẹni mobìnrin mi mọ́ yàtọ̀ sí ìyàwó mi, n ò sí ẹni mọkùnrin mi mọ́ yàtọ̀ sí ìyàwó mi, n pa ara mi mọ́ fún Jésù Olúwa, ìpinnu ọlọ́gbọ́n ni. Ìpinnu ọlọ́gbọ́n ni. Nígbà téèyàn bá pinnu wípé n ò ní fi ohun àdídùn ayé yìí, ohun àdídùn ẹ̀ṣẹ̀, adùn ẹ̀ṣẹ̀ ní fi bára mi jẹ́, màá yára mi sọ́tọ̀ fún Olúwa bí Dáníẹ́lì ti ṣe. Ìpinnu ọlọ́gbọ́n ni. Ó jẹ́ ìpinnu láti kọ èṣù sílẹ̀ láti tẹ̀lé Jésù. Ó jẹ́ ìpinnu láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ láti máa sin Jésù. Ó jẹ́ ìpinnu láti máa ṣèfẹ́ Olúwa. Ó jẹ́ ìpinnu láti kọ gbogbo nǹkan tí ó dá sílẹ̀ àti láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà. Nígbà tí ìpinnu yìí ó ní í ṣe pẹ̀lú sí títẹ̀lé Ọlọ́run, kíkọ èṣù sílẹ̀, ìní à ń pè ní ìpinnu ọlọ́gbọ́n. Ó ju ìpinnu rere lọ. Ìpinnu rere ó lè sọ ní dolówó, ó lè sọ ní dọlọ́lá, ó lè sọ ní di akọ́ṣẹ́mọṣẹ́, ṣùgbọ́n ìpinnu ọlọ́gbọ́n ó tún ju yàn ẹ lọ, ó ń sọ yàn di. Ẹ jẹ́ ká bọ́ sí abala ìkẹta. Èyí ni ohun tí ìpinnu ọlọ́gbọ́n ń sọ ní dà. Ìpinnu ọlọ́gbọ́n, ẹnikẹ́ni tó bá ṣe é, ó máa sọ ẹlẹ́ṣẹ̀ dẹni mímọ́, ó máa sọ aláìlágbára di alágbára, ó máa sọ ẹni tí ò nírètí di ẹni tó nírètí. Ẹ wo ẹni tí a pè ní Rúùtù yìí, ọkọ ti kú mọ́ lọ́wọ́, ọkọ ti kú, ṣùgbọ́n ó tẹ̀lé ìyá kọ kí wàá lòdì. Ẹ wo ohun tí Ọlọ́run ṣe fún un, ó wá di ìyá àwọn ọba, kì í kàn ṣe ìyá èèyàn kan lásán. Ó ní òun ló bí Óbédì, Óbédì sí Jésè, Jésè wàá bí Dáfídì, Dáfídì wàá jí ọba ńlá nípa tara àti tẹ̀mí. Láti inú rẹ̀ náà ni Jésù Kristi Olúwa ti jáde. Ẹ gbọ́, tí ó bá ṣèpinnu yẹn ni àbá ti gbókọ rẹ̀, ó di ìyá ńlá. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà lè di gidi. Ẹ̀yin náà láì wo tibi tẹ́ ẹ ti ẹ wò Rúùtù, àmọ́ bàbá àtìyẹ́ kọ àmọ̀gbọ́n lóyún ẹ̀, kò sásọ tẹ́lẹ̀ kan tó ní tó gbé nípa ṣe, ṣùgbọ́n ìjọ tó ṣe ìpinnu ọlọ́gbọ́n, ìjọ yẹn bó ti ṣe ìpinnu ọlọ́gbọ́n, ìpinnu yìí ní í ṣe pẹ̀lú kéèyàn ó ṣèpinnu láti kọ èṣù sílẹ̀ àti láti tẹ̀lé Jésù láì wo láì ka irú ìdíyelé yòówù téèyàn san sí, láì bìkítà lórí rẹ̀ wípé irú ìdíyelé yẹn pẹ̀lú ṣíṣetán láti láì kọ ohunkóhun tí ọ̀nà wa.
Pé a ti ṣetán láti san ìní à ń pè ní ìpinnu ọlọ́gbọ́n. Ìpinnu àwọn ọlọ́gbọ́n yìí, ó máa ń sọ̀yàn di ẹni ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ó máa ń sọ̀yàn di ẹni rere níwájú Ọlọ́run. Ó máa ń mú kí ayé èèyàn ó wu Ọlọ́run. Ó máa ń mú kí èèyàn bá Ọlọ́run rìn. Ó máa ń sọ̀yàn di gidi nínú ìjọba Ọlọ́run. Ó sì máa ń mú ní sọ ní di ẹrù fún èṣù. Dádì àti mọ́mì, arákùnrin àtàrábìnrin, ẹ nílò láti ṣe ìpinnu ọlọ́gbọ́n. Àwọn ìgbé ayé wo ló ń gbé ń kọ̀rọ̀? O nílò ìpinnu ọlọ́gbọ́n. Àwọn ìrìn wo ló ń rìn oníkọ̀rọ̀? O nílò ìpinnu ọlọ́gbọ́n. Tó o bá lè ṣe ìpinnu ọlọ́gbọ́n, Ọlọ́run yóò mú ìwọ náà, yóò mú ọwọ́ náà májẹ̀mú ayọ̀ rẹ̀, yóò mú ọwọ́ májẹ̀mú ìsọdí ńlá. Mo gbàdúrà lónìí lórúkọ Jésù, bó o ti ń gbọ́rọ̀ Ọlọ́run yẹn, mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, oore ọ̀fẹ́ láti ṣe ìpinnu ọlọ́gbọ́n, agbára láti ṣe ìpinnu ọlọ́gbọ́n kó wọnú ayé ẹ lọ, kó wọnú ayé rẹ lọ, kó wọnú ayé rẹ lọ. Ayé rẹ ò ní wà bákan náà. Oore ọ̀fẹ́ àti agbára téèyàn fi ṣe ìpinnu ọlọ́gbọ́n, tí ìpín ẹni àyípadà rere tí báyìí ẹni fi gba ìpín rere, tí a fi àkọsílẹ̀ burúkú fi yí dànù, oore ọ̀fẹ́ àti agbára náà kó wọnú ayé ẹ. Ayé rẹ ò tún wà bákan náà mọ́. O ti rí àánú gbà ọ́. Àdáwọ́lé rẹ látòní yóò yọrí sí rere. Ó máa dáwọ́lé nǹkan, ó sì máa mékè ẹ̀. Ó ní sàṣe tí o sì ní má mọ̀ bọ́mọ́. Gbọ́ àlábí lórí ẹ̀ dasán. Gbogbo ẹni tó ń wọ̀ fún ibi kí wọ́n máa ṣera wọn lórúkọ Jésù. Gbogbo ẹni tó gbàbọ̀dẹ̀ tí ayé rẹ kí idà iná jẹ mọ́run. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa lórúkọ Jésù Olúwa wa. Àmín.